Ẹnu ọ̀bọ, ó wá fẹ́ kó ro sí ẹ lẹ́nu, ọ̀fẹ́ ló rò pé ó ń roni. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò mọ̀ wípé ohun tó dùn ló ń pa ni. Ìfà, wọ́n ní ó máa ń fààyàn lápò ya dànù ni. Ọkùnrin tó bá fẹ́ràn nǹkan ọ̀fẹ́, ìgbẹ̀yìn irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò ní dáa. Obìnrin tó bá nífẹ̀ẹ́ nǹkan ọ̀fẹ́ jù ńkọ́, irú wọn, òbò wọn ó máa bàjẹ́ gbẹ̀yìn ni. Gbogbo wa là ń rawọ́ ẹ̀bẹ̀ sólódùmarè wípé kó ṣíjú àánú wò wá. Là ń tọrọ wípé ká má ṣìrìn tọmọtọmọ, tẹbí tará. Àmọ́ tí ìwọ bá fẹ́ kí ìwúre tiẹ̀ kó dìtẹ́wọ́gbà, ìwọ yọ ojú kòkòrò kúrò nínú ọ̀rọ̀ tiẹ̀. Ṣé tiẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà yẹn, àgàgà àwọn ọmọ káàárọ̀ oòjíire, a nífẹ̀ẹ́ sí kí a máa ṣe bẹ́ẹ̀ ni pé àdúrà tiwa ó gbà ju tẹgbẹ́ lọ. A nífẹ̀ẹ́ nǹkan tí wọ́n ń pè ní all eyes on me. A nífẹ̀ẹ́ sí kí wọ́n ṣáà máa pariwo wa, káwọ́ sókè fún wa, fẹsẹ̀ janlẹ̀ fún wa, kí wọ́n ṣáà máa rí i pé àwa là ń achieve eléyìí, àwa là ń achieve tọ̀hún. Àmọ́ ìsàlẹ̀ ọ̀rọ̀, wọ́n sọ pé ó lẹ́gbin. Ìwọ tó bá jẹ́ wípé tọ́rọ́kọ́bọ̀ ló ń rí, má jẹ́ kí èèyàn kankan kó máa oppress ẹ láyọ̀ ọkàn pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ ẹ. Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dá, èèyàn kéèyàn tó bá fẹ́ máa oppress ẹ, avoid ẹ. Ìwọ landlord, tenant tó bá ti rí tó bá oppress àwọn neighbor tiẹ̀, jáwèé fún. Kó léwèrè ẹ̀ kúrò ńlé kó wá bí gbà. Oppression ó ti da oríṣiríṣi ìdílé rú o. Obìnrin míì, ọ̀kadà lọkọ tiẹ̀ ń gùn. Ọkọ ń gbìyànjú, àmọ́ olórí burúkú ọmọ yahoo kan ó máa ṣàdédé kó wọnú ọgbà. Á wá máa fowó oppress àwọn obìnrin olóbìnrin bẹ́ẹ̀ ni pé àwọn yẹn ò ráyé wá. Àwọn yẹn náà á bẹ̀rẹ̀ sí lọ bá ọkọ wọn fa wàhálà, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ máa fíràn mọ́ ọkọ wọn. Ọkọ wọn wá dàbí ẹni tí ò mọ̀ ṣe lójú wọn mọ́. Ẹ̀yin landlord, ẹ yéé gbélé fún àwọn àpọ́n tí ò tíì láya fún ilé àwọn tí lọ́kọ-láya ń gbé. Ẹni tẹ́ bá fẹ́ gbà sílé, ẹ jẹ́ kó lọ́kọ kó láya. Kò ń ṣe pé ibi tí ọkọ àtìyàwó àtàwọn ọmọ wà wá ní pé ìwọ ń gba single man kan síbẹ̀, àbí ìwọ ń gba single woman kan síbẹ̀ tí ò lọ́kọ. Á bẹ̀rẹ̀ sí í ṣe sí àwọn ọkọ ọlọ́kọ, á wá dalérú. Àwọn single boy, àwọn single men, àwọn single guys tí ò tíì láya tẹ́ gbà sílé, tọkọ àwọn ọkọ ọlọ́kọ bá ti lọ bí iṣẹ́, wọ́n á máa wọnú ìyẹ̀wù lọ bá àwọn ìyàwó oníyàwó, wọ́n máa kẹ́pọ̀n fún wọn ní pẹrẹwu. Èyí ò dáa. Ẹ̀yin landlord, ẹ ṣàtúnṣe. Ẹ má wo owó tẹ́ fẹ́ gbà nìkan, ẹ wo safety, kẹ́ dẹ̀ wo sanity society wa, ó ṣe pàtàkì jù. Ìwọ ọkùnrin ọlọ́kadà tí ìran tiẹ̀ tí ò wọ plane rí, àmọ́ torí pé ó ta kókó irùngbọ̀n bí irùngbọ̀n Taliban, ẹrú Allah gidi kan ó wá fara ẹ̀ kalẹ̀ láti rán ẹ lọ Mọ́kà. Bí àdúrà tiẹ̀ bó ṣe gbà nìyẹn. Wẹ́rẹ́ báyìí òun ni iṣẹ́ Olúwa. Ohun tí Allah ò lè ṣe kò sí. Lọ́wọ́ kan ó ti sáré fò sókè wípé ìwọ fẹ́ sáré dé ilé Olúwa tí wọ́n ń pè ní Mọ́kà. Jọ̀ọ́, jẹ́ ká kọ́kọ́ jọ fojú wò ó ná gẹ́gẹ́ bí ọlọ́kadà tó jẹ́, ṣé hájì ló kù ẹ́ kù? Ìyàwó tiẹ̀ PSP ló ń bá kólẹ̀ tí wọ́n ń san ₦30,000 fún lóṣù. Ilẹ̀ òun ni ìyàwó tiẹ̀ ń kó. Kò sóhun tó burú ń bẹ̀ torí pé kí ni, olè ló bọmọ jẹ́ o. Àmọ́ gbogbo wa la mọ̀ wípé ibi tí a bá ti ń gbọ́rọ̀ wípé olè ló bọmọ jẹ́, nǹkan ó kì í ṣẹ̀ṣẹ̀ ràgó níbẹ̀ yẹn. Aláàjì kan, ẹni Ọlọ́run mọ̀, tó wò ṣùṣù tó fẹ́ rán ìwọ lucky man lọ sí Mọ́kà yìí, ṣé kò yẹ kí ìwọ fura ni? Wọ́n ní pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, bónílé ò bá fura, olè ní ó kó. Ìwọ ọlọ́kadà tí Aláàjì ẹni Ọlọ́run mọ̀ tó ṣàdédé sọ pé òun fẹ́ rán ní Mọ́kà, jọ, ṣé ohun tó kù ẹ́ kù leléyìí? Ṣé wàá wá dé láti Mọ́kà tán, wàá wá ṣì máa ṣiṣẹ́ ọ̀kadà ni? Ó dẹ̀ dá mi lójú wípé ó máa kan eyín Mọ́kà. Wàá wá gbé àwọn pásẹ́njà tán, wàá máa fẹ̀yìn sí wọn kẹ́, wọ́n máa pè ẹ́ lálàájì, Aláàjì tó ń gọ̀kadà. Jọ, ṣé àjì tó fẹ́ lọ yìí, ṣé òun ló máa tán ṣòro ẹ? Lójú òmùgọ̀ ara tiẹ̀, tí ìwọ bá dé Kàábà báyìí, wàá offload gbogbo ẹ̀dùn ọkàn tiẹ̀ fún Ọlọ́run Olódùmarè. By the time tó bá máa dé láti Mọ́kà báyìí, wàá kàn dolówó láti bẹ̀ ni, nítorí ilé Olúwa ní Kàábà. Gbogbo àdúrà tó bá dẹ̀ gbà ní ibẹ̀ báyìí, ó ti di dandan kó mú lọ lé àṣẹ. Lákọ̀ọ́kọ́, àdúrà ẹ̀ ò lè gbà ó. Jọ, àwọn òtòṣíwájú tí ìwọ rí tí wọ́n lọ Mọ́kà, ilé wọn ti di mélòó? Ọkọ̀ wọn ti di mélòó? Oko obì, oko kòkó wọn ti di mélòó? Ẹ̀ẹ̀kejì, ilé Allah ní Kàábà o. Allah ló wà ńbẹ̀, kì í ṣe Olúwa tiwa nílẹ̀ káàárọ̀ òjíire. Ò lè dé Mẹ́kà kó lọ sọ fún àwọn ará Saudi wípé Olódùmarè ní Allah, kí wọ́n má bẹ́ lórí dànù.
Jọ nínú fọ́nrán tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí, ṣé a fẹ́ sọ wípé aláàjì tó ń rán àwọn èèyàn lọ Mọ́kà yẹn, ṣé ó jẹ̀bi ni? Ìwọ tí ò ní gá, tí ò ní go, ó gbọ́rọ̀ Mẹ́kà sétí, etí ẹ̀ sáré nà bí etí àlá, ó yà bẹ́ sọ́nà àlá, ó bẹ́ sọ́nà ájì, ó bẹ́ fọ̀n lábàtà, ó sáré yọ̀bẹ sí omi lòrò pé ó mọ kú ni. Ṣé ìwọ ò mọ̀ wípé kí ni ẹni tó kó ₦10 million lẹ̀ kí ìwọ ọmọ ìrankíran tí ẹ̀ẹ́jọ tán rárá kí ìwọ wá fi lọ́ Mọ́kà, ọ̀dẹ̀ ni wọ́n pè ní? Imagine kó rán èèyàn 10 lọ ájì, ₦10 million each, that means ₦100 million nìyẹn. Pẹ̀lú ohun tí economy Nàìjíríà ń sọ lọ́wọ́ báyìí, ṣé kò yẹ kí ẹ̀yin ti mọ̀ wípé business ló ń ṣe ni? Àdéhùn wà láàárín yín tó gbọ́dọ̀ pé fún un. Allah dẹ̀ sọ wípé àlùkáwà ní ẹrù òun Allah ni. Lẹ́yìn ìgbà tí ìwọ jẹ tinú ẹyin tán tó dèpo ẹyin nù, ó wá lọ Mọ́kà, ó wá dé tán, ó wá kọ̀, ó kaṣọ ara mi lẹ̀ fún aláàjì, ó wá wọ aláàjì alálàájì lọ sí ojútáyé, ó rí pé ìwọ kì í ṣèèyàn gidi. Ẹ̀yin èèyàn burúkú tí ẹ máa ń bẹ́gi dínà fún èèyàn rere leléyìí báyìí nísìnyí. Ó ti cast aláàjì ẹni Ọlọ́run mọ̀ yìí, ẹ ní jẹ́ kí àwọn ìmàle máa gba ájì lọ́wọ́ ẹ̀ wọ́n nísìnyí o, torí mo mọ̀ dájú wípé ọ̀kọ̀ọ̀kan èjèèjì lọmọ ọwọ́ yọ sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba ájì ìfà, ọ̀kọ̀ọ̀kan èjèèjì lẹ máa máa yọ sọnù bí ọmọ ọwọ́ ní tẹ́ máa máa wá bí wọ́n kú sí. Ẹ̀yin lọ ń gba ájì tí ẹ mọ̀ nípa ẹ̀, ẹ̀ ń gba ájì tí ẹ mọ̀ bó ṣe jẹ́, ẹ̀ ń gba ájì tí ẹ béèrè wípé ẹni tó fẹ́ ràn yín ní ájì yẹn, iṣẹ́ wo ló ń ṣe, níbo ló ti ń rówó ẹ̀ nínú economy tó tight yìí? Jọ èèyàn tó wá ń sọ fún ẹ wípé aṣọ ara mi ẹ tó o bá ti dé, òun lòun nídìí aṣọ tó ti mọ̀ pé o ti làágùn sí, àágùn yẹn gangan ni wọ́n nídìí láti fi lè boost owó tí wọ́n jọ. Ṣé tí aláàjì ẹ bá kàn ṣàdédé ra aṣọ white fún ẹ, kó kàn fún ẹ pé òun kàn like ẹ ṣá, ó wá kó tèrú white fún ẹ bí ọ̀pá 6, ó ní kí wọ́n fi máa sùn fóṣù kan, lẹ́yìn oṣù kan kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá kó padà wá fún un, ṣé wàá dáhùn ó nípa olè lórí ẹ̀ hẹ́n? So ó mọ̀ pé ìyẹn máa lé, ó wá gbé gba ọ̀nà tó rọrùn, ọ̀nà ẹ̀sìn ni. Ẹni títí ẹ bá fẹ́ bàjẹ́, ẹ̀sìn ni kó lọ máa ṣe. Ẹni títí ẹ bá fẹ́ da, kó sá fọ́rọ̀ ẹ̀sìn. Èèyàn burúkú ló ń kóra wọn jọ sínú ẹ̀sìn. Tẹ́ bá wọn ṣe gbé ẹ̀sìn kalẹ̀, kì í ṣe fún èèyàn rere. Àwọn èèyàn burúkú ló fẹ́ sọ ẹ̀yin èèyàn ọlọ́pọlọ dòmùgọ̀ kí wọ́n lè bá a máa rí tiyín bàjẹ́ lọ. Èyí ṣe tó yẹ pé Allah tó yẹ pé òun lẹ́ ń sìn, èyí ṣe tí kò fi jẹ́ kí kókó sí aláàjì nínú, kó má gba aṣọ funfun lọ́wọ́ yín àbí kó ṣíjú àánú wò yín gangan? Ṣé oore gidi leléyìí ni àbò oore ẹ̀dẹ́? Kò tiẹ̀ ń ṣoore gidi, kò dẹ̀ ń ṣoore ẹ̀dẹ́, ikú ni, kì í ṣàrùn. Aláàjì tó ń gba aṣọ ara mi lọ́wọ́ yín, ẹjọ́ ìjẹ́sẹ̀ mọ ibi tó ń kó lọ? Tó bá yá, ẹ̀yin kan máa sọ pé ọ̀dọ̀ àwọn babaláwo ní. Rárá, àwọn babaláwo ò hùwà burúkú báyìí, iṣẹ́ àáfàá ní jọ. Ṣé babaláwo ló máa ṣiṣẹ́ fún aláàjì ni? Àwọn àáfàá náà ló ń ṣiṣẹ́ fún àwọn mùsùlùmí ẹgbẹ́ ara wọn. À ń kékeré, à ń yányányán pé kò sí bó ṣe máa lọ Mọ́kà tó máa dé tó ní kú. Irú aláàjì yìí nísìn, òun àti Allah jọ ń ṣiṣẹ́ papọ̀ ní. Gbogbo ẹ̀dá tó bá lọ Mọ́kà pápátá ni ó ti dá májẹ̀mú ẹ̀mí ẹ̀ pẹ̀lú Allah, nítorí pé kí ni, ó dé ìdí Kàábà yẹn, ó lọ Hajar Aswad yẹn, wàá lọ ṣe péyà ń bẹ̀, mọ̀kọ́mọ́ Ibrahim, wàá yọ nọ́fìlà ń bẹ̀, gbogbo ètò tó yẹ kó o ṣe, wàá sásàfà, wàá sá mọ́rùwà, wàá mọmi sẹ́mísẹ́mi, gbogbo tó ń ṣe yìí ó ti lọ múlẹ̀ pẹ̀lú Allah ní. Ibi tó bá wọn Allah ló máa jẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ já sí lẹ́yìn ìgbà tó bá ti láti ájì tán. Èyí torí ẹ bá tètè gbàbọ̀dé dáadáa lóyún jẹ́ pé pẹ̀fú ẹlẹ́ ni, kò já mọ́ nǹkan kan, kò jẹ nǹkan kan, kò mú nǹkan kan, kò lá nǹkan kan, kò wẹ̀ nǹkan kan, kò sí nǹkan kan. Ájì ń bẹ́ẹ̀ náà ló máa sáré kú pápápá. Àwọn ọmọ mi ní Saudi, àwọn lárúbá tó ń jáǹtì wọn, àwọn kankan fúnra wọn olórí ẹgbẹ́ òkùnkùn ni wọn, àwọn máfíà burúkú ni wọn o. Wọ́n á sáré lọ bò ẹ́ mọ́lẹ̀ kúṣẹ́kúṣẹ́ fọ́sẹ̀ 2, lẹ́yìn ọ̀sẹ̀ 2 báyìí wọ́n máa tún ewu padà. Ẹran ara tiẹ̀ wọ́n lọ fi ṣe manure, wọ́n lọ fi gbọ́n sọ, wọ́n lọ fi gbọ̀n gẹ̀dẹ̀, wọ́n lọ fi gba ata àtàlùbọ́sà ní desert nílùú Mọ́kà lọ́hùn. Egungun agbárí tiẹ̀, egungun apá ẹ, egungun itan ẹ, egungun pelvic ẹ, wọ́n wá fi ṣe kí wọ́n wá fi ṣe àwo, wọ́n wá kó àwo yẹn padà wá sáfíríkà. Àwọn àrọmọdọ́mọ tiẹ̀ òkú nímọ̀, àwọn kan lọ sọ́jà ni wọ́n kàn rí àwo tó fàyẹn ni wọ́n ní mọ̀ pé egungun bo ibi girama àwọn egungun bẹ̀ òun náà fi ṣe àwo táwọn rà. Àwọn máa fàwo jẹun, àwo tó yẹ pé agbárí ìyáláyà ìyá wọn àbí ìyá bàbá wọn kan bì kan àbí bàbá wọn àbí ìyá wọn, agbárí ẹ̀ náà fi ń jẹun, àwọn onímọ̀. Irú àwọn aláàjì wọ̀nyí tí wọ́n ń gba aṣọ ara mi lọ́wọ́ àwọn èèyàn yìí, agent aláàgídí ni wọ́n ń torí pé kí ni ó níbi tí wọ́n máa kó àwọn aṣọ yẹn lọ. Àágùn ti wà ń bẹ̀, ajé ti wà ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ mi, àwọn àáfàá burúkú tí wọ́n mọ bọ́ ṣe máa ń kí ọjọ́ ọ̀la ọlọ́jọ́ ọ̀la, gbogbo ẹ̀yin tí ẹ submit aṣọ ara mi yẹn, Wọ́n hack ọjọ́ ọ̀la yín wá, ẹ̀ kàn jẹ́ walking corpse lásán. Ẹ tẹ̀lé má kú bọ̀, ẹ wà láyé bí aláìsí. Kódà kẹ wẹ igba ọṣẹ kò lè ká, kẹ jẹ ẹgbẹ̀rún àṣejẹ kò lè ká. Sórí àwọn nǹkan kan wà, má wulẹ̀ gbé ẹlẹ́dàá ẹ lẹ̀ kíyàn kan lò ẹ̀ wá sọ pé ẹlẹ́dàá ajá, ẹlẹ́dàá wo ló fẹ́ jà? Ṣé ẹlẹ́dàá ẹ tí wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, tó ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀, tó ti dè pa Muhammadu kan tó jẹ́ ògbóǹtarìgì náà, àwọn ọmọ àlè tó jẹ́ ọ̀gá àwọn kan tó jẹ́ pé olórí ẹgbẹ́ òkùnkùn, wọ́n de wèrè pa. Ó padà jẹ́ májèlé kóró ló padà pa, ó kúkú bí aya, ó kúkú ìfọ́náfọ́nṣu ni. Ṣé ìyẹn ni wọ́n fẹ́ wá fẹ́ máa wò? Ìyẹn ni wọ́n fẹ́ máa gbójúlé? Muhammadu tó fẹ́ náà ẹ̀ sọ wípé òun ò mọ bí ọ̀rọ̀ tòun ṣe máa já sí lọ́run, wípé òun ò tiẹ̀ mọ̀ bóyá òjíṣẹ́ lòun àbó òjíṣẹ́ kọ́. Ṣé ìyẹn ló ń gbọ̀rọ̀ ẹ̀gbọ́n tí wọ́n wá risk life tiẹ̀ torí pé ó fẹ́ lọ hajj, kò fẹ́ lọ ìlú lásán? Ṣe rí, poverty ò dáa o. Poverty ohun burúkú ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n kàn sọ pé òun lọ Mọ́kà, kò dẹ̀ torí ẹ̀ sọjọ́ ọ̀la ẹ̀nu. Kódà kẹlòmíì rí pé bí àṣírí tó ṣe tú síta ń sìn pé àwọn èèyàn ń gba aṣọ ara mi èèyàn yìí, pé ẹni tó bá rán yín lọ hajj pé ó fi ń ṣoògùn yìí. Àwọn míì tún wílì láti sọ káwọn ṣàtẹ̀ dé Mọ́kà yẹn ṣá, wípé àwọn ò lọ ṣe prayer ní Mọ́kà yẹn. So tóun bá máa submit aṣọ yẹn fún aláàjì tó rán òun lọ, àlá àdúrà tóun ti ṣe Mọ́kà yẹn, àlá ò ní jẹ́ kí oògùn tó fẹ́ ṣàṣóhun yẹn kó mú òun. Sórí ọ̀dẹ̀ ni ẹ, ògọ̀ ògọ̀, àlá ò ràn ẹ̀. Sórí wọn ní ogun kì í kó arọ, ìyẹn arọ tó bá gbọ́n, tó bá ti gbọ́ pé ogun ń bọ̀, á ti máa fìdí wọ́ ibi tó fẹ́ sá pamọ́ sí àtẹ. Ó torí mọ̀ pé òun ò lẹ́sẹ̀, ẹ̀yin yòókù ẹ̀yin lè sáré, wọn á tètè á máa fìdí wọ́, á tètè máa ṣe kíni, á tètè jápa. Ó ti gbọ́, má ṣojú kòkòrò. Sórí kàábà tó ń lọ yẹn, kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. Ajá àlàsíwá ló wà ń bẹ̀, ilé àlá ní òkúta dúdú ni, ẹ̀jẹ̀ ló fi ń bọ́. Ẹ̀ẹ̀kan lọ́dún ni àlá máa ń jáde, ìgbà àjìdẹ̀ ni. Tó bá ti jáde, yóò máa ń mu ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ àwọn alálàájì dẹ̀ ló ń mu ẹ̀jẹ̀ foreigner, kò ní mú ọjà àwọn ọmọ ìlú ẹ̀. Ǹjẹ́ ṣé wọ́n gbọ́ rí nínú ìsìnkú ṣe àjì fáwọn èèyàn kú tó wáyé pọ̀ ọmọ Saudi ló wà mẹ́? Rárá, àwọn foreigner ni. Àwọn Saudi ò ń ṣe àjì. Kò sí nǹkan tó kàn àwọn pẹ̀lú gbélé ìtẹ̀yìn ṣe yẹn. Ló ń bá wọn ṣe òrìṣà wọn, ẹ̀ ló ń bá wọn ṣe àṣà wọn, dẹ̀ ní ohun tó fi ń bọ́ ẹ̀jẹ̀ èèyàn ni. So ẹ̀yin wàá wá tún kó owó ara ẹ lọ kú fún àwọn ìyè fóríṣà Mọ́kà. Ṣé ẹ̀yin ará bí ẹ̀ ń ronú ni? Àwa ń kékeré à ń yán yán yán, bá a ṣe lè ṣàlàyé la ṣe ń ṣàlàyé yìí. Ẹ̀yin ló ń gba àjì tí ẹ mọ̀ nípa ẹ̀. Àfò aláàjì ẹni Ọlọ́run dàbẹ́ ẹni Ọlọ́run mọ̀dẹ́ ni. Àfòwò ara tiẹ̀ á fi ṣe pálí fún yín, àfòwò ara tiẹ̀ á fi san visa fee, àfòwò ara tiẹ̀ á fi ra ticket, kódà feeding and accommodation yín, owó ara ẹ̀ ní. Owó tẹ́ tún fi máa ra nǹkan wálé, onítàn pẹ̀lú àbọ̀bùtẹ́rù pé ẹ̀ a lọ sájò, a fẹ́ ra nǹkan wálé fáwọn èèyàn, owó aláàjì yẹn náà níjọ. Ṣé ìwọ rò pé torí àlá ni? Torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹgọ̀ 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 dáadáa. In fact, tí ẹ bá gọ̀gbọ̀ ẹ̀ níṣẹ́ sí, torí pé kí ni wọ́n ní ìwọ torí àjìfà tó bẹ́ mọ yìí, ṣé ìwọ lè lówó yẹn lọ́wọ́ kó rán yàn pẹ̀lú gbogbo kó bá wọ́n ní tọ́jẹ́ bá ròṣẹ́, tó bá ròyà, tó bá pẹran, kò ní fẹ́ anybody jẹ? Ṣé ìwọ lè ṣàdédé kó 100 million jọ, kó sọ pé ó fẹ́ fi rán yàn 10 lọ sí àjì, torí pé kí ni kán béèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, kó sọ pé ó lẹ́mìí àlá ni? Ṣé òde kó plan ọjọ́ ọ̀la fúnra àtàwọn ọmọ tiẹ̀ tó mọ bọ́ọ̀lá ṣe máa rí Nàìjíríà ní pé kò sí owó tó lè ní? Máa gbàdúrà kó má ṣàìsàn. Àìsàn ẹyọ kan kàn lè rólẹ̀ báyìí pé gbogbo owó tó ń jọ ẹ́ lójú yẹn, àìsàn yẹn ló máa bá lọ. Nítorí pé kí ni, àwọn èèyàn máa gba ẹ lọ́tọ̀, wọ́n máa gba ẹ lọ́sì ni. Hospital bá ṣe ń gba ẹ, àáfà ó máa gba ẹ ní, pásọ̀ ó máa gba ẹ ní, àwọn family yóò tún máa múṣẹ́ ẹlẹ́ẹ̀fà fún wa náà tí wọ́n tún máa lù ẹ́ jìbìtì, gbowó ẹ̀ ṣe máa tán nìyẹn. Nàìjíríà tó kẹ́ máa sì kí ọjọ́ ọ̀la yín pẹ̀lú owó tẹ́ fi máa ra smooth path fún àwọn ọmọ yín, owó yẹn wá lọ fi rán àwọn èèyàn ní àjì. Ẹni tó wá ń fi rán àwọn èèyàn ní àjì yìí, tó wá ń lò for his own financial gain, ṣafẹ́ blame ẹ̀ ni? Ṣé ó jẹ̀bi ohun tó ṣe? Ṣe bó ń ṣòwò ni, ó dẹ̀ fẹ́ jèrè èrè ni pé kí kó máa lo ògo tí àti gbogbo àwọn ọmọ tó jà lára ẹ̀. Wàá sọ pé wọ́n dé ní àti àjì, òwò ṣàdúrà lọ́wọ́, àdúrà báà làdúrà àkọ́kọ́ náà, àdúrà ò lè gbà ní àjì, torí pé kí ni, àlá ò gbọ́ yóò bá. Ẹ̀ẹ̀kejì ni pé gbogbo àrísìkí wọ àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọdé ọmọ ẹ̀, aláàjì ti gbà á, nítorí pé kí ni, aṣọ ara mi tó ti làágùn sí tí wọ́n gbà yẹn, ó níbi tó máa lọ jù sí. Tó bá ti fi iṣẹ́ yẹn bá ti jù sí ní kẹ́bẹ̀ẹ́, ó máa yé fín ni. Tó bá múná, ó máa yé fín ni. Eléyìí tí wọ́n sọ pé wọ́n gbà, wọ́n mú lọ ibì kan, wọ́n ní kò wọná, tí ọ̀gbẹ́ni fi dá padà. Ó mọ̀ nǹkan tó ṣe, wọ́n ti lọ kí bọ́bẹ̀ yẹn, kò ṣàkó wọná nínà, kò yé fín, tí wọ́n ti mọ̀ pé fake ni. Ẹni tó dẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀ náà, òun náà smart. Tó bá tẹ̀ ti gbóòórùn ẹ̀ gan, wàá mọ̀ èyí tán bá lò àbí tán lò, torí wàá ṣàlágùn sí. Àwọn bàbá tiwa nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n sọ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní í jẹ. Ìwọ fẹ́ fi orúkọ aláàlú aláàjì ẹni Ọlọ́run mọ̀ ní jìbìtì, ọmọ ọgbọ́n fúnra ẹ̀ ó yá lù yín ní jìbìtì ajé ara yín àti jìbìtì ẹ̀mí yín, torí èmi ò mọ bí ẹni ẹlẹ́ni ṣe máa ṣe nǹkan fún ẹni tí ò mọ̀ rí lọ́fẹ̀ẹ́, tó dẹ̀ máa máa dùn mọ́ yín. Nǹkan ọ̀fẹ́ ó gbọ́dọ̀ mú ìfura dání o. Gbogbo nǹkan ọ̀fẹ́ ó máa padà fàyàn lápò ya ni, ó máa padà yọ̀yàn lẹ́sẹ̀ sílẹ̀ ni, ó máa padà dá ẹ̀mí èèyàn légbodò ni.
Ìwọ Aláàjì ẹni Ọlọ́run mọ̀ yìí, jọ̀ọ́ má dáwọ́ kíkó àwọn ẹrú Saudi, ẹrú Lárúbáwá, ẹrú àlá, ẹrú Fúlàní, má dáwọ́ kíkó wọn lọ sí Mọ́kà dúró, nítorí pé kí ni a fẹ́ kó o bá wa reduce population àwọn mùsùlùmí yìí. Wàhálà wọn, rògbòdìyàn wọn ó ti pọ̀ jù láàrin ìlú. Ṣáà máa bá wa kó wọn lógúnlógún, kó máa bá wa kó wọn lọ́gbọ̀n lọ́gbọ̀n. Àlá á máa fún ẹ ṣe kó fi máa rí wọn kó ní rọ̀rùn ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Bí wọ́n ṣe ń kú dànù yẹn, ó ń dùn mọ́ wa nú. Àlá á máa fún ẹ ṣe kó máa rí wọn kó máa bá wọn pa wọ́n nípa ìfọ́náfọ́nṣu. Wọ́n bá tá a sọ lénìí, Ọlọ́run níṣẹ́ lásọmọ fún wa, àwa la máa sọ, ẹ̀lẹ́ máa gbọ́ o. Subhana rabbika.